Wa tó lé, ojú wa tó kó.
Now, bàbá, ẹ tún jẹ́ ká lọ síbí yìí. Mo rántí àwọn ìgbà kan tẹ́ ẹ sọ àwọn ọ̀rọ̀ kan lórí ààrẹ Aṣíwájú Tinubu pé tó bá yá o, àwọn ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ o, tó bá yá o, kí nǹkan báyìí ó ṣe nǹkan báyìí o. Tẹ́ bá dẹ̀ wo ibi tọ́rọ̀ dé dúró báyìí, bàbá, bákan tí ẹ ṣe ń sọ̀rọ̀ lénìí, epo petrol tún ti wọ́n sí i. Ṣebí 500 náà ń tà tẹ́lẹ̀, 500 kìíní kan, ó ti wọ 600 plus báyìí. Àwọn ará bísí ní ó yá, ẹ máa fara dà á, gbogbo ẹ ó padà dà á, ṣùgbọ́n ẹ máa fara dà á. Ẹ dẹ̀ ti róríṣiríṣi tá a ti rí, ṣebí inú ẹ̀ náà láti rí àwọn National House of Assembly, wọ́n ní wọ́n fẹ́ ra mọ́tò àkọ́tàmì bulletproof oní 40 billion, wọ́n ní wọ́n fẹ́ fi 70 billion. Wọ́n kàtẹ́ kọ́kọ́ sọ pé ó palliatives ní tẹ́lẹ̀, ó tún yá, wọ́n ní ìṣe palliatives mọ́, wípé àwọn fẹ́ fi renovate àwọn offices àwọn ni. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ wò ó, ó ti ń lọ bí oṣù 2 nsìn tásíwájú Bọ́lá Ahmed Tinubu gba ìjọba gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Kí lẹ̀ lè sọ? Kí ni assessment yín àti kí ni Ọlọ́run gan ni kí ẹ sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ẹ rí i pé gbére mi yẹn, mo kó bíi mẹ́ta mẹ́rin, mo kó pọ̀. Ẹja máa bá mi mú lẹ́yọ kọ̀ọ̀kan ká máa wọnú lórí ẹ̀.
Ẹ ṣé, olóòtú. Number one, kò wù mí kí n discuss nípa aṣíwájú at all, but bí mi ò bá sọ, ẹ̀ṣẹ̀ ni lọ́rùn mi, nítorí wípé number one, bí òun fúnra ò bá sí nínú ìkíyèsára, àsọtẹ́lẹ̀ ti wà tẹ́lẹ̀ pé wọn ò ní jẹ́ kó ṣèjọba. Nígbà tó bá dé orí ìjọba yẹn, wọ́n ti a ti sọ wọn pé wọn ò ní fàyè gbà á kó ṣèjọba yẹn. Òun ni kó wá jẹ́ ọlọ́gbọ́n bí ejò àtòníwà tútù bí àdàbà. À ń gbàdúrà, àdúrà dẹ̀ ń gbà. Inú mi sì ń dùn fọlọ́run pé sọ́dọ̀ Ọlọ́run pé àdúrà ń gbà, nítorí wípé Ọlọ́run ti fi rán wa. Ibi tó bá kú díẹ̀ káàtó, à ń fàdúrà tó, Ọlọ́run dẹ̀ bá wa tó. Ṣùgbọ́n kó wà nínú ìkíyèsára gidigidi, kó má jẹ́ kí àmì ọ̀run dààmú gba ọwọ́ àwọn tó yàn sípò tó fẹ́ bá ṣèjọba yìí, nítorí wípé number one, Ọlọ́run sọ wípé wọn ò ní fàyè gbà kó ṣèjọba yẹn. Wọ́n máa fẹ́ truncate activities at effort ẹ̀. He has a very, a very good will to do it, because nígbà tó Ọlọ́run ti lè gbé picture bàbá Awólọ́wọ̀ wá, tó ń gbé picture tiẹ̀ wá ní ọjọ́ yẹn lọ́hùn-ún, tí mo bèrè pé Ọlọ́run, kí ni comparison tẹ́ ń ṣe yìí? Tí ẹ̀mí Ọlọ́run sọ pé nígbà tó bá débẹ̀ yẹn, ó ní ambition láti ṣe ju ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe lọ nítorí orúkọ ẹ̀, ṣùgbọ́n àwọn ará bí wọn ò ní jẹ́ kó ṣe é. Nísìnyí ó ti ń bọ̀, òun ló ń farahàn díẹ̀díẹ̀ yìí, òun ló ń farahàn díẹ̀díẹ̀ yìí. Ebi ń pa ìlú, èèyàn ń mú àwọn ìlú, àwọn ènìyàn tẹ́ fẹ́ tẹ́ ṣèjọba lé lórí. Ẹlẹ́fẹ́ pín 88,000 naira lé wọn lọ́wọ́, ẹ̀yin kẹlẹ́ febi pa wọ́n. It is this very party ló febi pa Nàìjíríà di level tá a wà yìí. Absolutely zero ní gbogbo àwọn nǹkan yẹn. Means láti kówó jẹ ni, means láti siphon resources Nàìjíríà ni. The system is not working, nítorí wípé àwọn tó wà nídìí ẹ̀, jẹgúdújẹrá ni wọ́n. You are talking about 70 billion, 40 billion tó fẹ́ fi ra ọkọ̀ akọ́tàmì, tó fẹ́ fi ṣe renovation. Ẹ̀dẹ̀ ń pàrọwà fún ìlú, fún mẹ̀kúnnù, pé kó máa farada ebi, kó máa farada ìyàn, kó máa farada ìyà tẹ́ ń fi ń jẹ wọ́n. Àwọn kan wá fẹ́ lọ ra ọkọ̀ bọ̀gìnì kó ẹ tẹ́ pẹ̀lú ọkọ̀ akọ́tàmì. Oh my God! Báwo làwọn èèyàn wá ṣe ń ronú? Báwo ni wọ́n ṣe ń ronú? Tó o bá kíyèsára, Ọlọ́run á mú ìpa tí wọ́n kúrò.
Ẹ ṣáà mọ̀ pé ń ṣẹlẹ̀ force ara yín débẹ̀, nítorí wípé bí Ọlọ́run bá ń wò pé ohun èlò ni yín, kì í ṣe pé ká sọ ara yín dọmọ ọ̀tá kí Kristi tó dé. Òótọ́, Ọlọ́run sọ fún mi gedegbe pé òun máa lo Bọ́lá Ahmed Tinubu, tó ṣe bàbá wa tá à ń sọ pa ẹ̀, as president láti kó Yorùbá kúrò nínú oko ẹrú. Ṣùgbọ́n kó wà nínú ìkíyèsára, torí pé kí ni àwọn tó kọ́ jọ pọ̀ tí wọn ò fẹ́ kó gbé dórí, bí ò bá kíyèsára, wọ́n máa ti ṣubú lórí ẹ̀. Ọlọ́run ọ̀gá ògo sọ fún mi pé kí n ṣèkìlọ̀ gbogbo èyí tí ń ṣe ìwà olè àti jẹgúdújẹrá tí wọ́n kó jọ yìí, kí gbogbo wọn padà sílé. Let them come back to their constituents. Ẹ jẹ́ ká kó padà wá sílé, kájọ máa fìdí gbòdì ń bí. Èwo ni bọ́n àmì ní, èwo ni ọkọ̀ akọ́ta mi? Who sent them? Ṣáwà lárún wọn ni? Bá a bá yàn wọ́n sípò, táwọn èèyàn bá yàn wọ́n sípò pé wá, ẹ wá ṣèjọba, kì í ṣe pé kẹ́ ṣèjọba, kẹ́ ṣe kí ni, kí wọ́n á fi pa àwọn mẹ̀kúnnù. Mo fẹ́ bẹ̀ wá o, ẹ jẹ́ ká fi ara wa, ká fi iyèdénú, ká mọ̀ tá à ń ṣe o, torí pé kí ni, it's a taboo kẹ́ ẹ máa da ebi pa ìlú, kẹ́lẹ́ ìfẹ́ ṣe kí ni, ẹ̀yin fẹ́ máa mú gbogbo resources tó yẹ kí ìlú lò, kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe kí ni, kẹ́ squander ẹ̀ lórí àwọn nǹkan tí ò ní mí nì. Bíbélì sọ pé bí ìwọ bá ṣe rere, ara kì yóò há àyà ọ bí. Tó bá ṣe ohun tó dáa lórí ìjọba, you will not need to be afraid. Ẹ̀rù ò ní bà ọ́, wàá jáde, àwọn ènìyàn tẹ̀lé ẹ, wàá kan sára sí ẹ, jù pé kó wá ṣe kí ni, ó fẹ́ fi owó ìlú, ó fẹ́ fi sára rí dín, ó fẹ́ máa fi ṣe protection fún ara ẹ. It is absolutely wrong. Olóòtú, is absolutely wrong. Kò gbọdọ̀ wáyé, torí inú Ọlọ́run ò dùn sí. God warned that that must not happen. It mustn't happen. Otherwise, ẹ kàn máa wò ó, àwọn èèyàn kàn máa kú gbùgbùgbùgbù, nítorí pé kí ni, wọ́n fi ìyà, wọ́n fi ń jẹ mẹ̀kúnnù, wọ́n fi ìṣẹ́, wọ́n fi ń ṣẹ́ mẹ̀kúnnù. I am telling you this, kí èyí tí ṣe ìjọba yìí kó tó wọ̀ sí, ẹ tètè ṣe kí ni, ẹ padà sínú ìkíyèsára, torí pé kí ni, àwọn nǹkan tí ẹ máa fowó yín fà tó máa ba ìjọba yẹn jẹ́ mọ́ yín lọ́wọ́, tí ìyà wa di times two ti Buhari, òun lẹ ti ń fọwọ́ fà lọ yẹn. Ọlọ́run sì ṣèkìlọ̀ pé kẹ́ ṣe kí ni, ẹ tètè jáwọ́ kúrò níbẹ̀ kí àmì ọ̀run má bàa dààmú yín. Ìyẹn bẹ́ẹ̀. Èyí tó tún dàbí rẹ̀ ni pé the if I may, ó dàbí pé mo ti dáhùn question yẹn mẹ́tẹ̀ẹ̀ta along the line, olóòtú.
Bẹ́ẹ̀ni, ẹ ti dáhùn, ṣùgbọ́n bàbá, nǹkan kan wà tí mo fẹ́ béèrè. Ẹ sọ nǹkan kan wípé nínú àwọn ètò kan tẹ́ a ti ṣe síwájú pé Ọlọ́run fẹ́ lo Aṣíwájú Tinubu láti kó ìran Yorùbá kúò ní Nàìjíríà. Bọ̀ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, bí nǹkan ṣe ń rí, ṣé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó fi lead síbẹ̀ náà ni gbogbo ń tà ń rí ni? Torí aráàlú ń ké o, ebi ń pa aráàlú tí ì ṣe díẹ̀. Ṣé tó bá yá àwọn aráàlú ò ní No, a lè gbélé ìmọ̀.
Olóòtú. Olóòtú, kò sẹ́nikẹ́ni tó lè wọ̀n lé Ọlọ́run lọ́wọ́, not even bàbá Tinubu. Kò sẹ́nikẹ́ni tó lè sọ fún ẹ̀mí mímọ́ pé báyìí ni kò gbà. Ẹ̀mí mímọ́ ló máa darí wa. The Book of Romans says so, pé ẹ̀mí mímọ́ ló máa tọ́ ipa wa, òun ló máa tọ́ wa sí ìdíṣẹ́ ọ̀nà tó yẹ ká gbà. Kì í ṣàlà máa tọ́ ẹ̀mí mímọ́ sọ́nà tó máa gbà. Ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà ṣe kò yé èèyàn, kò yé èmi tí mò ń bá yín sọ̀rọ̀ tọ́lọ́run fi ṣe ràn yìí, torí pé àwa máa rìndín ní iṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni tó lè mọ ìdìde rẹ̀, kò sì sẹ́ni tó lè mọ òpin rẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹ̀ tó máa fa nǹkan kan jáde, ọwọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀ wà. Kò sáàsì lọ́wọ́ mi, mi ò mọ̀, ṣùgbọ́n tọ́lọ́run ní kí n sọ fún ètí ṣe gbogbo ọmọ Yorùbá, òun ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Bí a bá sì rí ohunkóhun èyí tó lè fa èyí tí ṣe ìyọsùtì sí tàbí condemnation, I am not to be condemned, but if you are condemning me, you are condemning he that has sent me, and that's all. So bí eléyìí ṣe ń lọ, màá fẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni, kò sì sẹ́ni tó mọ̀ ọ̀nà tó fẹ́ gbà tí yóò fi ṣẹ. So ìyẹn la ṣe gbúdọ̀ wà nínú ìkíyèsára gidigidi. Bí Olúwa ṣe ń sọ, bẹ́ẹ̀ náà ló ń rí. Bó Olúwa ti ń sọ, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀. So ìkẹ́kẹ́ ló máa ṣẹlẹ̀ nísìnyí. Ẹnu ọjọ́ 3, Olúwa sọ kíní kan fún mi, wọ́n ní kí n wo ogun tó fẹ́ bẹ́ sílẹ̀. Ṣé a sì ń pariwo Fúlàní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Aṣíwájú gbúdọ̀ jẹ́ ọlọ́gbọ́n bí ejò, kó jẹ́ oníwà tútù bí àdàbà lórí ọ̀rọ̀ àwọn èyí tí ṣe ọmọ ìyá wa ní ilẹ̀ East, the Biafrans. Ó gbúdọ̀ jẹ́ ọlọ́gbọ́n, otherwise ìjọba yẹn á túká mọ́ lọ́wọ́ bí ò bá fọgbọ́n tó. Kó tètè ṣe é bó ṣe yẹ kó ṣe é. We are not to dictate to the expert. He's a political expert. Ṣùgbọ́n kó wà nínú ìkíyèsára o, torí pé agbé èṣù láti ìsálú ọ̀run, a dì í ní gàárì, aṣíkíní a jù sínú ọ̀gbun àìnísàlẹ̀. Ó débí, ó recruit àwọn ènìyàn sínú ìjọba ẹ̀, òun náà ń ṣèjọba lọ nínú ayé. Kí aṣíwájú wà nínú ìkíyèsára, kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Bàbá, ẹ kú ohùn lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn pé ìjà ó ṣẹlẹ̀, pé ó ṣeé ṣe kí rògbòdìyàn ó ṣẹlẹ̀, pé aṣíwájú gbọ́dọ̀ kíyèsára lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní East. Tẹ́ bá wò ó níjẹta òde yìí, ó ní àwọn ọmọ ológun ni wọ́n rí àwọn nǹkan ìjà olóró lóríṣiríṣi, kọ̀ńténà ní ọta àbọn lóríṣiríṣiríṣiríṣiríṣi. Ó ní wọ́n rí arákùnrin ọ̀hún tí ń gbé lọ ní Anambra ní ń gbé lọ. Àná alánà yìí náà nípínlẹ̀ Èkó, àwọn kọ́sítọ́ọ̀mù náà rí oríṣiríṣi nǹkan ìjà ogun, àwọn ìbọn lóríṣiríṣi. Ṣé kìí ṣe pé torí ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì ló jẹ́ kí n máa sọ o, ìròyìn yẹn wà all over internet, even gbogbo pépà Nàìjíríà ló gbé. Àwọn tẹ bá rí kọ̀ǹténà tó fi lóòdù ọta àbọn tí wọ́n ní wọ́n, ó dà pé Ogun State ni wọ́n ti intercept kọ̀ǹténà yẹn. Ìgbà tí wọ́n máa
Ṣe bẹ́ẹ̀ ìtarí nìyẹn, olóòtú?
Àìmọye àwọn míì tí ó ti sọdá. Likewise, ní Èkó Àwọn kọ́sítọ́ọ̀mù wọ́n tún rí àwọn kọ̀ǹténà kan náà tó yẹ pé arms and ammunition ni wọ́n kó sínú ẹ̀ níbí ìbá.
èyí ìtarí nìyẹn. Èmi fẹ́ kí aṣíwájú fi ti Ọlọ́run síwájú, kó má fi ti ara ẹ̀ síwájú. Tó bá fi ti Ọlọ́run síwájú, ọ̀run á jẹ́ kó nígbà lò bí ayé ò bá tiẹ̀ fẹ́. Tó bá fi ti Ọlọ́run síwájú, ohun gbogbo á lọ níwọ̀ntúnwọ̀nsì, á sì ní ẹ̀rí nínú tá a máa jẹ́. Ṣùgbọ́n tó bá fi tara ẹ̀ síwájú, ó léwu. Gbogbo àwọn ọ̀rọ̀ House of Representatives ńsìn, wọ́n ti ń fi tara wọn síwájú nìyẹn, wọn ò fi tọlọ́run síwájú. Ẹni tó bá fẹ́ ṣe ìlú tí ò fẹ́ fara ní ìlú ló fi tọlọ́run síwájú o. Ìyà ń jẹ mẹ̀kúnnù, ẹ sà olóòtú, ìyà ń jẹ àwọn ènìyàn. Bá a ṣe ní pé kò tó, a ò rí kankan, a ò rí kankan, a rí kankan, àlówó àlówó, ìwọ̀nba díẹ̀ tọ́lọ́run fún wa la fi ń bọ́ àwọn mẹ̀kúnnù, la fi ń à ń ṣe ìrànlọ́wọ́ fáwọn mẹ̀kúnnù here and there. Ṣé torí pé àti gbé síta? Ọ̀pọ̀lọpọ̀ ibi làwọn ayé náà ti dé tá a ti ṣe ìtíṣoore ìrànlọ́wọ́ fún àwọn tẹ́bi ń pa. If you see them, you will marvel. Ibẹ̀ làwọn kan ti sọ pé wọ́n fẹ́ lọ lo 40 billion láti fi ṣe kíni, láti fi rọkọ̀. Àti ẹ̀ bá fẹ́ káyé yín bàjẹ́, ẹ tètè ṣe kíni, ẹ tètè yí ìwà yín padà, torí Ọlọ́run ti bínú sí yín. Ọlọ́run ti bínú sí yín. Tí ẹ ò bá tètè yí ètí ṣe ìrànú yẹn padà kíákíá, kẹ́ ẹ lọ sí pípé èyí tó máa tu ara ìlú, tó máa tù wọ́n nínú, tọkàn wọn máa balẹ̀, tí ìyà ò ní jẹ wọ́n, kẹ́ ẹ sọ̀rọ̀ ṣe yẹn ní kíákíá. Tẹ́ ẹ bá lẹ̀ ṣe kíni, ẹ fẹ́ ìmọ̀ ara tẹni nìkan òun lè fẹ́ gbé débẹ̀ yẹn, torí kí wọ́n má bàa yìnbọn pa yín. Ẹ̀ẹ́dẹ̀ máa padà bọ̀ wá sílé yín, Kẹ́ bá fìdí jókòó lé. Is it a do or die? Ẹ wo, Ọlọ́run ní jẹ́ ká sí ọ̀rọ̀ sọ. Mo fọ Ọlọ́run bẹ̀ yín o, mo bẹ̀ yín púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ẹ tẹ́ ará ìlú lọ́rùn kí ìjọba náà lè túṣe fún yín. Tẹ́ ẹ bá tẹ́ ará ìlú lọ́rùn, ogun ni o, ogun ni o. Dẹ̀ ń gbogbo àwọn tó wà ní ìhámọ́, ẹ ṣe kí ni, ẹ tú wọn sílẹ̀, ẹ tú wọn sílẹ̀. Gbogbo owó tí Abacha loot nígbà wọn ni, tí ẹ bá mú according to statistics of our census pé we are about 200 million, ẹ tiẹ̀ mú 1 billion kẹ́ mú jáde, kẹ́ni kó tiẹ̀ pé fáwọn aráàlú. Ẹ máa pariwo there will be inflation, there will be inflation, there will be inflation. Ìyà ń jẹ aráàlú, ẹlẹ́fẹ́ pín 8,000 lé wọn lọ́wọ́. Ẹlẹ́dàá mi o, Ọlọ́run ọ̀gá ògo, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín bàbá, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú àwọn ènìyàn rẹ Olúwa. Ẹ lọ tí ìrora yín pa o, ẹ̀yin àṣejọba, kẹ má bàa di àṣebàjẹ́. Ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ wo ọ̀rọ̀ yẹn ó lágbára díẹ̀. Ṣe rí tẹ bá kàn tí ẹ ẹni tó bá máa ń wà lórí social media dáadáa, tẹ bá mọ bí àwọn èèyàn ṣe ń para bàbá, nǹkan ti dójú ẹ o, àfi tá a bá ń tanra wa lókù. Ebi ń pa àwọn èèyàn kọjá. Ànígbà tèmi náà rí tán ni wọ́n fẹ́ fáwọn èèyàn ní 8,000. Ìbéèrè tèmi kàn tiẹ̀ kọ́kọ́ béèrè ni pé, ok, ẹ fẹ́ fún wọn ní 8,000 fún oṣù 6, kì í wá ṣe gbogbo èèyàn o, wọ́n láwọn ìdílé tó jẹ́ pé nǹkan ò sẹ́nu re jù fún ní Nàìjíríà.
Wọ́n ní Wọ́n ní 12 million, 12 million people.
The most vulnerable family in the country. Wọ́n wá ní wọ́n fún wọn ní 8,000 fóṣù 6. Èmi wá ń béèrè pé lẹ́yìn oṣù 6 yẹn ń kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé 8,000 yẹn gan ó tó wọn jẹun lójúmọ́? Ṣó tó
Ohun táráyé bá sọ nídà, ohun táráyé bá sọ nídà ló máa fi bú ni gbọ́dọ̀ la. Ohun tí ìjọba sọ wá dà nìyẹn, ohun tó sàráàlú dà nìyẹn. Wọ́n sì ń kó wọn lẹ́rú náà ni. We are in internal colony, internal colonization lẹ́ ń wò yìí. Ṣé à ń pariwo òyìnbó, òyìnbó wa kó wa lẹ́rú, wa kó wa lẹ́rú? Èyí tá wà fúnra wa tá à ń kóra wa lẹ́rú nísìnyí, ó pọ̀ ju tòyìnbó lọ. We are in internal colony. Inú colony làwà o. Bọ́n bá dẹ̀ ṣe kán padà sí ìdí ṣe ìpilẹ̀ṣẹ̀ bó ṣe bá lọ́wọ́ bàbá Awólọ́wọ̀. Ó léwu o, ó léwu o. Ẹ̀yin ọmọ Yorùbá, àràbà túra mú ni o, ó léwu ohun tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.